Dalẹ̀ á balẹ̀ lọ. Ìbéèrè ni pé, ṣé a lè sọ pé ìyá Mohbad kò tún ṣe dáadáa pẹ̀lú àwọn team Wùmí mọ́ ni, àbí kí tún ní tọ́lá náà tó kọ́ yìí bí wọ́n ṣe ń sọ? Kódà wọ́n fẹ́ lè sọ pé tán bá rí ìyá Mohbad ǹjọ́ yẹn ní kọ̀rọ̀, wọ́n fẹ́ lè sọ pé àwọn máa dá sẹ̀ríà fún ẹ mọ́ bá ṣe ń sọ wọ́n lẹ́yìn náà. Wò irú ìyá Mohbad kọjá lára gbogbo àwọn ìkódẹ̀ kí àwọn jòsì tó wá jẹ́ ọ̀dàlẹ̀ ló lọ ń kí obìnrin yẹn ti gbàbọ̀dé fáwọn nìyẹn dẹ̀. Ẹni tó bá dẹ̀ dalẹ̀ á balẹ̀ lọ, bó ṣe sọ nìyẹn. Ǹjẹ́ kí ni ká sọ pé ó ṣẹlẹ̀? Team justice tó wà fún ti bàbá Mohbad, wọ́n ń bẹ̀rù ìyá Mohbad. Àwọn Wùmí náà ní team ọ̀dọ̀ wọn náà tó ti ń bẹ̀rù ìyá Mohbad. Kí la lè sọ ní kókó? Because ọ̀rọ̀ ìyá Mohbad yìí ò tí a fẹ́ yé yẹn mọ́. Ẹ mọ̀ pé bí ọ̀gá bá wọ bìkan, oríṣiríṣi aṣọ ẹ̀ yóò máa yí padà, yá máa change, á máa change. Òun la fi ní kí àwọn ará ilé kan bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Àmọ́ ká tó lọ sọ́dọ̀ wọn, ẹ jẹ́ á mú látọ̀dọ̀ yín.
Alhaji, ọpẹ́ ní fọ́lọ́run. Adẹ̀rọ gbogbo àwọn aráalé wípé a dúpẹ́ lọ́wọ́ wọn o, pé wọ́n kù fọmọnìyàn ṣe, wọ́n ṣe gan. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí mi ò fi taratara wà òkè pẹ̀lú ẹ̀. Ẹ ní bàbá Mohbad tó jẹ́ ọkọ ìyá Mohbad ní ìyá Mohbad lọ kí.
Ẹ bí àwọn ọ̀túnba yẹn bí wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní kàkà kò kí àwọn, wọ́n ló wà lọ kí bàbá Mohbad tó jẹ́ tó jẹ́ ọkọ ẹ̀.
gẹ́gẹ́ bí Ọ̀rọ̀ àwa tí.
Ẹ já sáré kí àwọn tó ti wọlé sórí ìlà.
Ẹ já kí wọn, ẹ já kí wọn.
Great grandma.
Àti kí wọn látẹ̀.
Great grandma ti wọlé. Aki great Aki great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà.
Màmá, ẹ káàbọ̀.
Adẹ kí Mr Benjamin Gbógunmi láti America.
Gbógunmi.
Aki Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́. Aki Ajírọ̀bà wa ti wọlé, Ajírọ̀bà ti wọlé.
Àjí bàbá.
Mr Olúmíwá Fọlágbadé, akí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ bàbá.
Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀ sórí ètò yìí. Adẹ kí Evangelist Stephen káàbọ̀ láti UK. Mr Azeez Ọlámilékan láti Libya. Mr Seun Ajumobi láti New York, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tàtún ni Grandma Fúnmi láti UK, ẹ ṣeun. Ta ló tún wà ń bẹ́ẹ̀ o? Ọlọ́wọ́ bọ́tì náà ti wọlé, ẹ̀jẹ̀ ní Akínọlá.
Bàbá.
For now, ẹ jẹ́ ká dàdú bẹ́ẹ̀. Táwọn ìbá tó ti wọlé, àjẹkẹ́ máa gbọ́ tó. Ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò yìí.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, mo dẹ̀ ní èmi ò fi taratara gbà kọ́ máa pe
Lady Adéjọkẹ́ Gíwá David, àwọn náà ti wọlé sórí ètò.
Kọ́ máa pe bàbá Mohbad ní ọkọ ìyá Mohbad. Lóòótọ́ báwọn yẹn ṣe pè nìyẹn, but àwa tá a jẹ́ loyal fans fún justice for Mohbad, torí àwọn èèyàn ti misquote àwọn kankan tó jẹ́ wípé wọ́n believe pé bàbá Mohbad là ń ṣiṣẹ́ fún.
Bí wọ́n ṣe pè nìyẹn. Tí ó ń dẹ́ ṣàwọn.
Àwọn kọ́ là ń ṣiṣẹ́ fún. Then mo dẹ̀ need láti tún correct nǹkan kan. Nfẹ́ mo need láti correct nǹkan kan. Àwọn èèyàn kan tún máa ń sọ pé ẹ wọ́n gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. A gba lọ́ọ̀yà fún bàbá Mohbad torí bàbá Mohbad kọ́ là ń jà fún. Mohbad gangan la gba lọ́ọ̀yà fún. Ó kàn jẹ́ pé Ní nǹkan ṣe.
Mohbad nìkan ṣe.
Ó kàn jẹ́ wípé bàbá Mohbad ló ṣíwájú gẹ́gẹ́ bí wípé àwọn náà ń jà fún justice for Mohbad.
Àti gẹ́gẹ́ bí bàbá ọmọ.
Gẹ́gẹ́ bí bàbá ọmọ. Then ká ní pé ìyá Mohbad náà join ní bàbá Mohbad ní a máa ní Mohbad náà la gbà fún.
Mr Ọlá, ẹ káàbọ̀ sórí ètò. Mr Ọlá Akínpé, ẹ káàbọ̀ sórí ètò láti Houston, Texas. Ẹ ṣé gan sa ni Mr Ọlá ti wọlé sórí ètò. Adẹ́kí Miss Fọláṣadé náà pàwọn náà wọ́n káàbọ̀. Bákan náà la kí Mrs Adéyínká láti London. Ẹ ṣé gan ni.
Àwa náà rí i wípé ìyá Mohbad fẹ̀kàn tẹ́lẹ̀ wọn ò sí lára justice for Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, apá ọ̀dọ̀ àwọn Wùmí ni wọ́n wà. Tuntun afantán náà mọ̀ tó ti ń pè é lọ́dàlẹ̀ àná ni wọ́n kí àwọn ibi táwọn dúró sí.
Ẹ ṣe rí ẹni tá a bá nà báyìí lára ń ta ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó dẹ̀ tún wà nílẹ̀ yìí náà, a tún lè fi wé pé tó bá tètè gbọ́ bọ̀bọ̀ bẹ́, ọ̀bọ̀ á gbé ẹ gbọ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni, torí Àwọn tí wọ́n jẹ́ anti-justice, irú àwọn Ọ̀túnba yẹn ń sìn and co, bí ìyá Mohbad ò ṣe kí wọn ní court, ó look like ìyá Mohbad ń gbàbọ̀dì fún wọn lóòótọ́. Wọ́n á dẹ̀ believe pé gbogbo àṣírí àwọn nìyá Mohbad máa tú. Bọ́ Alájì, ẹ má wàá jẹ́ ká wà carried away.
Gẹ́gẹ́ bí kò ti jọ wà tẹ́lẹ̀.
Pé wọ́n ti jọ wà tẹ́lẹ̀. Nígbà tá a ṣe kó ètò àkọ́kọ́, ọ̀rọ̀ ìyá Mohbad náà la sọ, tó jẹ́ pé àwọn èèyàn ń jẹ́ ká máa mọ̀ wípé a ní láti fura gidigidi. 99%, if not 100%, 99% àwọn èèyàn wọn ò tí believe ìyá Mohbad. Ibi tí ìyá Mohbad wá láti jẹ́ kí wọ́n jókòó, kí wọ́n ronú ara wọn rèé. Lóòótọ́, àwa ti mọ̀rú abiyamọ tó jẹ́, ọ̀dájú abiyamọ làwọn abiyamọ tó jẹ́ wípé tẹnu tiwọn nìkan ló ń dùn, wọn ò du tọmọ. But ìsìn wa ni ó yẹ kó jókòó, kó ronú ara wọn pé ibi táwọn dojúkọ yìí, ṣé àwọn ti ready láti fèsì tó bá jáde? Then ibi táwọn da ẹ̀yìn kọ yìí, ibi tó dojúkọ yìí ni ọ̀rọ̀ ń pé àwọn, because gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, àwọn náà fẹ́ jà fún justice for Mohbad nísìn. Ibi tó dojúkọ nìyẹn. Àwọn ò ní kó darapọ̀ má wá, káwọn náà wá team míì náà táwọn náà máa bring up, kọ́ máa ṣe tiwọn ní. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn sọ, tèmi náà dẹ̀ fi làákàyè gbéńgbé, àwọn ò ní kó darapọ̀ mọ́ àwa QH Radio or any other platform.
Kán dá dúró fúnra ra wọn.
Ẹ̀yin náà ẹ̀dá dúró ti wọn yín kẹ́ máa jà lọ. Ẹni tó bá dẹ̀ gbọ́ program àkọ́kọ́ tá a ṣe, program àkọ́kọ́ tá a ṣe náà, the same thing náà mo sọ nígbà tí mo la ọ̀rọ̀ sọ́nà méjì wípé tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n wà pẹ̀lú wa, kọ́ dá wà, àwọn ò ní kọ́ join anybody. Kí wá padà sórí ọ̀rọ̀ tí mo sọ pé ibi tó dojúkọ ní pé àwọn náà fẹ́ gba justice fọmọ àwọn. Tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀ bẹ́ẹ̀, tí kì í ṣe pé script ló ń kà, tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀, à ń yọ à ń láti jẹ́ kó máa yé àwọn èèyàn. Tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀, n tó bá jáde láti ọ̀dọ̀ àwọn anti-justice tó ti kúrò, n tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ìyá Mohbad ni pé ṣé wọ́n lè endure? Because nínú ẹ̀, èébú á jáde, èhun rẹ̀ ló ti ń jáde yìí. Nínú ẹ̀, àwọn nǹkan yọ̀tọ̀mí tó ń jẹ tẹ́lẹ̀ níbẹ̀ kò wọ́n ní rírú ẹ̀ mọ́, torí number one priority tiwọn nìyẹn.
Ó lè má jáde mọ́ o.
Kò ní jáde mọ́ ni.
Àmọ́ mistake tàwa ṣe náà ni pé kò sí tán jẹ lọ́hùn tí wọ́n lè jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ìmọ̀sí ẹ̀sìn ń bọ̀ lórí ìyẹn, Alájí.
Ok.
Bóyá wọ́n lè máa wò sẹ́rí, wọ́n máa lose ọ̀nà méjì bọ́ ẹ dídùn lọ́kùnrin wọn máa sọ fún wọn. Mo ń gbà wọn níyànjú ni báyìí, wọ́n máa lose ọ̀nà méjì. Ìdí tí mo dẹ̀ fi ní wọ́n máa lose ọ̀nà méjì náà ni wípé nísìnyí, ibi tó dojú kọ àwa tá a jẹ́ justice for tá a ti ń bẹ̀rẹ̀, a trust wọn so we still believe that she's still working for Wunmi and teams.
Àǹtí Wùmí náà dẹ̀ tó rè, àwọn gan tó náà tó ti dalẹ̀ wọn.
Nísìnyí, àwọn tí Wunmi náà ti sọ pé wọ́n dalẹ̀ àwọn, àmọ́ bóyá wà lára script wọn, ẹ jẹ́ ká máa mú bẹ́ẹ̀. But tí yóò bá sí lára script wọn, ìyá Mohbad, wọ́n máa lose ọ̀dọ̀ àwọn Wunmi náà àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, because wọ́n máa rí nírìí wípé wọ́n dalẹ̀ àwọn. Tó bá dẹ̀ jẹ́ wípé kọ́ rí wọn nírìí bẹ́ẹ̀, àwọn ló ti fọwọ́ ara wọn fà, because kì í ṣe ibi tó yẹ kó wà nìyẹn, kì í ṣe ibi tí ó yẹ kó wà gẹ́gẹ́ bí abiamọ, kì í ṣe ibi tó yẹ kó kọ́kọ́ fèsì nìyẹn. So tí Backlash bá ń wá láti ibẹ̀ tí mo mí pé tí wọ́n bá ń sọ̀kò ọ̀rọ̀ tó ń ṣe gbogbo ẹ̀ tó ń bú wọn, àwọn fúnra wọn ló fọwọ́ ara wọn fa ìyẹn.
Ìyẹn ìyá Mohbad.
Ìyá Mohbad. Then ṣé wọ́n ready àti receive gbogbo àwọn nǹkan yẹn kọ́ mu mọ́ra? Because gbogbo àwọn nǹkan tí bàbá náà ti jà, tó ti jà sẹ́yìn rè.
Wọ́n máa ń kanra mọ́ wọn jọ yẹn mà ní.
Àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ja àwọn ọjà tó yẹ kó ti jà sẹ́yìn.
Wọ́n ló ra àwọn kò kí àwọn, ó wá lọ ń kí ọkọ ẹ̀, bó ṣe put ẹ̀ nìyẹn.
Àwọn ọjà tó yẹ kó ti jà sẹ́yìn, tó yẹ kó jẹ́ pé ìsìn kó yẹ káwọn èèyàn tiẹ̀ ti gbàgbé, làwọn ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní jà yìí. Èmi máa rọ̀ ya Mohbad, máa bẹ̀ wọ́n. Gbogbo nǹkan tí bàbá Mohbad náà pass through ni àwọn nǹkan táwọn náà fẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní pass through. Tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tí wọ́n ń sọ o, torí mò ń là dáadáa, tí kì í ṣe pé bóyá wọ́n á ní kó fi style kó wá fi wọlé sí bàbá Mohbad lára. Wọn ò dẹ̀ lè wọlé sí bàbá Mohbad gan lára lọ́wọ́ tá a wà yìí. Èmi ń sọ fún yín because bàbá Mohbad ti dúró lórí ẹsẹ̀ tiwọn. Àwọn tí ń jà lọ, àwọn ti lọ, wọ́n ti gòkè odò already. Bí mo lè put ẹ̀ nìyẹn.
Káfárá tó já.
Káfárá tó já, àwọn ni kó wá sáré ń sìn.
Ah, ó máa sáré o.
Kí afárá tó já mọ́ àwọn náà lẹ́sẹ̀.
Aláwọn pípù yẹn ó dà, tó bá gbà ya Mohbad mú jọ yẹn, bóyá ni wọn bá ní fi nǹkan ṣe. Wọ́n ní ya Mohbad dé court, Ọ̀túnba yẹn especially ló ti pariwo yẹn sókè lórí ìsọ̀rọ̀ yẹn pé kàkà kò kí àwọn, ó wà lọ kí Jòsí, ó lọ ń kúnlẹ̀ káàkiri lọ́dọ̀ Jòsí ọkọ ẹ̀.
Òun náà ni ó máa rí bẹ́ẹ̀. Àwọn fúnra wọn ló ti fọwọ́ ara wọn fà, torí àwọn tí wọ́n mú létí tẹ́lẹ̀ nìyẹn. Àwọn tó jẹ́ bíi wọ́n jọ ń dáròrò, tó jẹ́ pé wọ́n jọ ń wọ́n gbogbo kò sí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, àwọn ni wọ́n ń fún wọn láì díà. So bó ṣe máa rí nìyẹn. Alájì, kò sẹ́ni tó máa ṣe tí ò ní rò bẹ́ẹ̀. Bó jẹ́ side tiwa náà ni, but àwa ń tiwa, especially àwa ń QH Radio ń bí báyìí, soldier go soldier come ni o. Aṣá ti rí lára wa tó jẹ́ wípé ó ti rẹ̀ wọ́n, wọ́n ò padà o, but àwọn dúró níbi tó wà pé níbi níyìn ni Olúwa ràn àwọn lọ́wọ́ dé. Wọ́n ti wà stagnant síbi tó wà. Àwọn kan tiẹ̀ ti bọ́lẹ̀ pátápátá.
Yan yan tán láwọn ò ṣe mọ́.
Tọ́nà àwọn ò ṣe mọ́.
Kódà àti ráwọn tó ti lọ rí tán tó padà wá.
Tó tún padà wá.
Àwọn kan ti lọ tán rò pé ah, kí ni jọ pé
Bó dẹ̀ ṣe wà yìí, soldier go soldier come ni. Ọjọ́ òyìnbó ni kò mọ̀ pé nìkan wà. Bẹ́ẹ̀ nǹkan ṣe sọ pé ń bọ́lẹ̀ ń bẹ̀ làwọn kan ń wọlé. Òun ni nǹkan tá a wá ń sọ lórí ọ̀rọ̀ tìyá Mohbad yìí wípé no matter how the case may be, ẹ̀yin náà láti dúró lórí ẹsẹ̀ yín ni. Ẹ má sọ pé ẹ fẹ́ join èèyàn kankan. Tí bàbá Mohbad bá ń jà lọ lọ́tún, ẹ̀yin náà ẹ máa jà lọ lọ́sì fúnra yín. Ẹ má ti torí pé bàbá Mohbad ń lọ lọ́tún kẹ́yìn náà ẹ fẹ́ tẹ̀lé wọn. Ó máa jọ wípé ẹ fẹ́ wá ṣe àtojúbọ̀. Èmi ń gbà yín nímọ̀ràn ni. Ẹ̀yin náà ẹ build ara yín, kẹ́ dá dúró, kẹ́yìn náà jà lọ, kẹ́ máa jà lọ, kẹ́ wá wò bóyá àwọn èèyàn tó tó èèyàn, àwọn èèyàn alálùbáríkà, bóyá wọn ò ní support yín. Kẹ́ wá wò bóyá àwọn èèyàn ò ní, wọn ò ní support yín. Tó bá dẹ̀ support yín, kẹ́ wá wo ìyàtọ̀ tó máa wà ń bẹ̀.
tí yóò wà mẹ́
Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ètò àkọ́kọ́ wípé a tí ì lè sọ, àwọn ẹlòmíì ò bí 99% àwọn èèyàn tó ń jà fún justice for Mohbad, wọn ò believe ìyá Mohbad báyìí.
Wọn believe, but àwọn tọ̀hún náà tó ti wá ń lé.
Àwọn tọ̀hún máa lé wọn torí ó ti ń jọ pé ó dalẹ̀ wọn náà ni.
Wọ́n ló dé kóòtù báyìí pé ṣíkọ̀ ẹ̀yin tẹ́ ṣe wọlé sórí ìlà, nǹkan tá a gbé wá tẹ́ máa bá wa dá sí i. Òun náà ni ọ̀rọ̀ ìyá Mohbad àtàwọn tí Wùmí, pàápàá jùlọ Ọ̀túnba tó kéde ń jò ní pé Kíjọba gbé armor tank lọ sí ilé ẹjọ́ coroner. Ọ̀túnba yẹn pẹ̀lú àwọn èèyàn kan náà jọ dúró. Wọ́n wá rí bí ìyá Mohbad ṣe wọlé tó gba iwájú wọn kọjá tí ò kí wọn tó lọ kí bàbá Mohbad. Àtìgbà iná ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ìyá Mohbad ti dalẹ̀ àwọn. Wọ́n ní kàkà kò kí àwọn. Bàbá Mohbad tó jọkọ̀ ẹ̀ ló lọ ń kúnlẹ̀, wọ́n ló wá lọ ń kúnlẹ̀ káàkiri bíi dìndìnrìn. Wọ́n lẹ́ bá dẹ̀ ti dalẹ̀ àwọn, ó di dandan kó bá lè lọ. Ìyẹn la wá ní kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin dádì àtẹ̀yin mọ́mì, ẹ jẹ́ àjọ fojú inú wọ̀rọ̀ yìí o. Níbo gan ni ká sọ pé ọ̀rọ̀ ìyá Mohbad ń lọ? Àwọn team justice tó jẹ́ ti bàbá Mohbad, wọn gbà ìyá Mohbad gbọ́, wọ́n ní pretender ni. Àwọn tí Wùmí náà tó ti ń kọ̀yìn sí báyìí pé ó tó ti dalẹ̀ àwọn. Apá abola lè gbé ọ̀rọ̀ yìí sí? Òun nìkan tá a gbé wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn pé òye àgbà tẹ́ mọ́ bá wa fi dá sí i, ẹ bá wa fi tàn mọ́lẹ̀ sí i. Ṣé kò ń ṣe pọ̀rọ̀ ìyá Mohbad máa wá dàbí pé àárín méjì ló wá há sí báyìí? Kò lè lọ sọ́tún, kò lè lọ sósì, ó dó sáàrin méjì. Nǹkan tá a ní ká gbé wá sórí ètò nìyẹn. Díje wá fi ẹ máa bọ̀rọ̀ yìí.
Aláyè wọn ò lè asáàrin méjì. Àwọn ní kọ́ mọ ibi táwọn face, àwọn ní kọ́ mọ ibi táwọn ń lọ. Wọn ò lè asáàrin méjì kankan rárá. Àwọn ní kọ́ mọ ibi táwọn dúró sí. Àwọn ò ní dandan dandan kọ́ join ní justice for Mohbad, àmọ́ tó bá jẹ́ pé wọ́n ti ronú pìwàdà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tó believe pé lóòótọ́ lóòótọ́ kì í ṣe pé bóyá plan work ni, àbí àwọn fẹ́ tì torí wípé àbúrò wọn kan àti àdúrà kan
àti ìtọ́jú ọmọ wọn ṣe pé àbúrò àti ìtọ́jú ọmọ wọn ni.
àtàrí tó jẹ́ ọmọ wọn. Pé káwọn lè bá gbà wọ́n lẹ̀ lọ́wọ́ gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, tó bá believe wípé àwọn o kì í ṣètòrí ẹ̀ làwọn ṣe wá, kó dúró sójú kan, kó dúró sí ojú kan kí wọ́n lè get proper justice tí wọ́n fẹ́ get, kára wọn wá balẹ̀, kó wá wò ó bóyá wọn ò ní rí support táwọn need. Àwọn tí wọ́n ṣẹ́rí òun ni mo ṣe ń gbà wọ́n níyànjú, èmi ń gbà wọ́n níyànjú gan ni pé àwọn tí wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí èèyàn tí ò dáa, àmọ́ kọ́ máa wò bẹ̀.
Ok, ìyẹn tó wáyé pé inú mímọ́ ni wọ́n gbé wá.
Tó bá jẹ́ pé inú mímọ́ ni wọ́n fi náà gbé wá.
ni wọ́n gbé Ok, ẹ jẹ́ kí apolówó ọjà. Tá a bá ti dé láti lè ṣe Kibla Time, ẹ̀yin èèyàn, a ti ṣí ojú òpó lẹ̀. Ẹ jẹ́ ká tètè sọ nǹkan tí a bá rò nípa nǹkan tá a gbé wá. Ìyá Mohbad ti di pé ilẹ̀kùn ẹ̀ ò ṣí sí apá ọ̀tún, kò lọ sápá òsì. Àwọn tí bàbá Mohbad wọn believe nínú ìyá Mohbad mọ́. Àwọn tí Wùmí gan sọ pé ó ti ń súnmọ́ bàbá Mohbad, àwọn náà tó ti sọ pé ó ti dalẹ̀ àwọn. Báwo la ṣe fẹ́ ṣe? Ibo la fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà? Nǹkan tá a gbé wá nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kibla Time. A ti ń tẹnumọ́ pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí umura, bóyá umura December yìí ni àbí ti umura tinú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí hajj, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, bóyá ẹ fẹ́ lọ fúnra ara yín ni o, àbẹ́ fẹ́ rán yẹn lọ, iléeṣẹ́ Kibla Time àwọn la recommend fún yín pé kẹ́ ẹ tẹ̀lé wọn lọ. Five star hotel àti gbogbo nǹkan tó máa mú ìrìn àjò yẹn rọrùn fún yín, òun làwọn máa ń ṣe. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó àwa fún yín ní nọ́mbà wọn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +23480.
03 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni ti iléeṣẹ́ Kiblatain. Ẹ̀ nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn òun lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun. Tó ẹ grandma àfin akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Adẹ kí ẹ mọ́mi wa Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà káàbọ̀ láti UK. Tó ẹ jẹ́ àjọ fojú inú kájọ fi wo ọ̀rọ̀ tí ó wà lẹ̀ ẹ̀ lọ. Ẹ kúrọ̀ lẹ́ o. Ọ̀rọ̀ bọ́tìnì.
Ah, ìjọ̀gbọ̀n ṣẹ́ dání kan fà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọkọ̀ kúdí owó lẹ̀ ń ké sí yẹn o, mo kí yẹn kó ètò.
Ẹ ṣeun sà.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn, kú weekend.
Tó.
Ayé bọ̀bọ̀.
Ọ̀rọ̀ rẹ o.
Mo ti gbọ́ o, abẹ́ dá sọ̀rọ̀ o. Aláàjì, ẹ má jẹ́ kí ayé bọ̀bọ̀ lọ ra lẹ̀ sí àlùkìámọ̀ o.
Ayé bọ̀bọ̀ bọ̀ kọ́ DJ Babs ẹ̀ fẹ́ sọ.
Ẹ DJ bá jẹ́.
Bàbá.
Ẹ má jẹ́ kí DJ bá jẹ́ lọ ra ilẹ̀ sí àlùkìámọ̀ o.
Wọ́n lọ Australia làwọn fẹ́ lọ rà sí tiẹ̀ nìkan tó sú mi, Australia dandan kan.
Ok. Tó DJ bá jẹ́.
Bàbá.
Tẹ́ ẹ bá talẹ̀, àwọn tẹ́ ẹ máa talẹ̀ fún nílùú Nàìjíríà níbí báyìí, àwọn bíi Emefiele, gbogbo àwọn former president wa tó jẹ́ olóyè burúkú náà tó ti kówó Nàìjíríà jẹ tán, àwọn bíi National Assembly members yẹn.
Bẹ́ẹ̀ ni. Gbogbo wọn náà lọ ti ralẹ̀, gbogbo wọn náà lọ ti ralẹ̀. Àdírẹ́sì wọn ni màá fún yín ládírẹ́sì wọn tó bá ti ń kọ.
Èmi ò tí ì ṣe tá ti lọ sí àlùkìámọ̀.
Ẹ bá a dá sétò, bàbá.
Ẹ ti dá tó ẹ ṣeun gan.
Yes sir.
Yáà, Aláàjì.
Yes sir.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sir.
Bẹ́ẹ̀ni, ìyá méjì afàdápakú òun ló máa kẹ́yìn ìgbésí ayé Abóṣìdé o.
Akí mọ́mi wa, Mrs Taiwo, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ireland.
Ẹ káàbọ̀ ma, Mrs Taiwo ma, ìyá wa dáadáa. Ẹ ṣeun ma. Ẹ máa bọ́rọ̀ bọ̀, engineer.
Ẹ ṣeun. Ìyá méjì àfàdápakún, ikú lọ, àdá sọnù.
Àdá tún Sọnù.
Òun ló sì máa gbẹ̀yìn Abóṣìdé. Òun ló máa gbẹ̀yìn ẹ̀, nítorí ó lépa àti pa ikún nínú oko, nínú ọ̀dàn. Ó dẹ̀ mú àdá lọ́wọ́. Àdá tó sọ, àdá yẹn ò bá ikún, ikún sá lọ. Ìgbà tó rí pé ikún sá lọ mọ́ òun lọ́wọ́ tán, ó padà sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí wádà, kò rí àdá. Ohun tó sì máa gbẹ̀yìn ìgbésí ayé Abóṣìdé nìyẹn. Ṣé a rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá? Ó jọ yé gbogbo wọn. Even gan, kí ló dé tí Ọ̀túnba kò mú mọ́lẹ̀ ní kóòtù yẹn, kí Ọ̀túnba kó lù ú? Níṣẹ́ ló yẹ kó là nígbàjú. Kò yẹ kó jẹ́ kó lọ scot free, kò yẹ kó jẹ́ kó lọ scot free. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀túnba, ohun tẹ̀sí máa padà ṣe ìsáídà, kẹ́ ẹ padà mú ìyá Mohbad, kẹ́ ẹ ṣèdájọ́ ọwọ́ yín fún un, nítorí kò wúlò fúnra ẹ̀, kò wúlò fún ìjọba, kò wúlò fún ọmọ tó bí, kò dẹ̀ lè wúlò. Ẹ ṣèdájọ́ fún un látọwọ́ ara yín. Nǹkan tó lè ṣe nìyẹn, nítorí ẹni méjì ò ń pàdánù rọ o. Ẹ lè rí kẹ́ni méjì kó pàdánù rọ. Ṣẹlẹ̀ ní tó ń parọ́ yẹn, ó mọ̀ pé rọ́ lòún pa o. Ẹni tó ń parọ́ fún wọn ń parọ́ fóun. Wà láàrin Ọ̀túnba Gbogbo group àwọn Wùmí yẹn àti Mohbad, gbogbo wọn pátápátá náà mọ̀ nǹkan tó ń bẹ láàrin wọn. Gbogbo wọn pátápátá náà mọ̀ nǹkan tó ń bẹ láàrin wọn. Èmi ò wá fẹ́ sọ àsọjù nínú ọ̀rọ̀. Wọ́n sì máa ṣèdájọ́ ọwọ́ fún ìyá Mohbad nítorí iwájú ògbà, ẹ̀yìn ògbà ló ń ṣe wí àgbàrá. Àti ìyá Mohbad o, àti gbogbo anti justice members pátápátá, òkú Mohbad á máa ṣe ìdájọ́ fún wọn.
Àmín.
Òkú Mohbad á máa ṣe ìdájọ́ fún wọn. Mo ń sọ pé àwọn àṣírí ń bẹ nílẹ̀ bíi bìbà. Irú àbú ebẹ̀lì ẹ náà, gbogbo ikú tó ń fi pa Mohbad pátápátá ní àbú ebẹ̀ mọ̀. Gbogbo àwọn security tó ń bẹ nínú estate, chief security, gbogbo ikú tó ń fi pa Mohbad pátápátá ni wọ́n mọ̀. Mo ti padà wọ orí program ẹ̀ tán. Kẹ́ni ọmọ ológo, tẹ́ ẹ bá rí àwọn èèyàn tó ń pè wọlé, DJ Bajé.
Bàbá.
Ilé Mohbad ló ra lé. ₦120 million ni Mohbad fi ra ilé.
Ló fi ra lé.
₦110 ni Mohbad fi ra ilé. Nígbà tó ra ilé tán, tí wọ́n kó gbogbo property, document ilé yẹn fún Mohbad, ìṣojú àbú ebẹ̀ ni òun àbú ebẹ̀ ó congratulate Mohbad, ó post Mohbad. Ṣé ní gbogbo àwọn tó ń pè ní àbú ebẹ̀ yẹn, gbogbo náà ló yẹ kó ṣẹ̀wọ̀n pátápátá. Wùmí mọ̀ wípé Mohbad ló ra ilé kó tó bẹ̀rẹ̀ sí play gbogbo game tó ń play. ₦120 million wọ́n ní Mohbad ra ilé yẹn. Ẹni tó pẹ́ òsì ní Nàìjíríà o, ẹni tó mọ̀ wọ́n in toto, tó tún sọ lórí program ẹ wípé ìfúngàn ọ̀rọ̀ yìí, ìjọba gan ò lágbára lórí ẹ̀ mọ́, àfi kí oníkálukú wọn kàn lọ surrender, kí wọ́n jẹ́wọ́. Ẹni yẹn sọ dépò bíi pé èmi ni Wùmí ò pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé ní ọjọ́ yẹn pátápátá. Wọ́n ní gbogbo wọn ni àwọn mọ̀. Wọ́n dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ pé kán lọ surrender ara wọn. Láì jẹ́ bẹ́ẹ̀, tí ìjọba bá ṣe màgòmágó, màgòmágó yẹn ò lè work. Wọ́n sọ pé màgòmágó yẹn ò lè work, àfi kí wọ́n jáde, kóníkálukú ọkàn tètè lọ confess. Ṣùgbọ́n ta ni àbáríbáwí? Ṣé àwọn tó mọ̀ nípa ẹ̀ tó kọ̀ tó jáde, wọn ò jẹ̀bi? Irú ìyá Mohbad yẹn tó yẹ kó jáde, kó jà fún ọmọ ẹ̀, kó fi gbogbo ara kó fi jà fún ọmọ ẹ̀, tó jáde ni? Kò jáde. Òun ló pe ọmọ bíbí inú ẹ̀, ó tún kúnlẹ̀ fún pé má sọ o, má sọ o, ó dẹ̀ lè dìsọ́nù bàbá ẹ̀. Ṣé bàbá ẹ̀ kọ́ ló bí òun? Ó gbàgbé sí ayé ara ẹ jẹ́ látòrí ilẹ̀ alàyè. Báwo ló ṣe fẹ́ rí ọ̀run dé sí? Ẹ má talẹ̀ fún ìyá Mohbad o lọ sí àlàlẹ̀ kíámọ̀ o, nítorí kò lè bọ́ lọ́rùn lé o, díje bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá Mohbad ò lè bọ́ lọ́rùn lé o. Ẹ má talẹ̀ fún ìyá Mohbad rárá.
Mi ò talẹ̀ débẹ̀.
Nítorí ọ̀run àpáàdì ló máa lọ, òun gan ti mọ̀ látòrí ilẹ̀.
Èmi ò dẹ̀ ń talẹ̀ ibẹ̀ yẹn.
Ẹ má ta o.
Èmi kọ́ mo wà ní charge ẹ̀. Ẹ all right sir, ẹ ṣé gan sir.
Ìwọ̀n bá ti program lẹ́ni nìyẹn, ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣeun Ìtókù jọ.
Yes sir, ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello bàbá. Yes sir.
DJ Babjé.
Bàbá gbógun mi one.
Ẹ kú ètò.
Àwa nìyẹn bàbá.
Ẹ kú ìfọ̀rọ̀ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní kí ìyá Mohbad, ẹ ní kó gbàgbé gbogbo, ẹ ní pé ó lè má rí gbogbo nǹkan tó ń jẹ ní ọ̀dọ̀ àwọn tó lọ gbéra wọn múlẹ̀, ẹni ó lè má rí jẹ mọ́. Pé Ọ̀hún ló ń jẹ. Gbogbo ìgbà tí wọ́n jọ ń jẹun, tó jọ ń jẹun papọ̀ yẹn, ọ̀hún ló ń jẹ.
Ló ń jẹ.
Because tó bá pé èèyàn jọ ọ̀hún ṣe ọ̀pọ̀ oríṣiríṣi oúnjẹ ló wà. Àtọ́ bá pé èèyàn jọ ọ̀hún, ó ti jẹ̀jẹ̀kújẹ.
Bí ìgbà tó jẹ poison.
Ó ti jẹ èpè. Èpè gangan ní gbogbo nǹkan tó ń jẹ nígbà yẹn. Ṣe rí ẹ̀dákẹ́dá tó bá ti ní kọ́kọ́rọ́ ojú kòkòrò, lẹ̀kùn ìbànújẹ́ ló máa ṣí o. Ṣé rí ibi tí ojú kòkòrò ìyá Mohbad ti dé? Ojú kòkòrò, olè, ìkà, wọ̀nbíà, gbogbo ibi tó ti dé òun lẹ rí yẹn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kò kọ́kọ́ wà nínú matter yẹn, òun gbà tí Mohbad kú, definitely àdúrà pé bó tiẹ̀ jẹ́ pé òun fúnra lára ẹ̀, ọmọ yẹn kò ní interest inú owó ẹ̀ ló ní interest. So ìyá Mohbad will do anything láti kó rí owó dà nǹkan mẹ́ live. Gbogbo wa la mọ̀ yẹn. Òun ló jẹ́ sọ pé ikú ọmọ yẹn ó mọ̀ sí. Ṣé wá nígbà tí ó di pé ọmọ yẹn kú gbọ̀ngàn, tàdúrà wá pé tó ti di pé ìbùkún gbogbo wọn, everybody ti jọ wà, Ìyábọ̀ Òjó òun ló ṣagbátẹrù ẹ̀, òun ló coordinate gbogbo wọn. Even up to this moment, Ìyábọ̀ ló ṣì ń coordinate wọn o. Òun ló connect mọ́ everything tó ń ṣẹlẹ̀ gangan. Tó bá jẹ́ abiyamọ gidi, ṣé kò yẹ kó fi gbé ta?
Bẹ́ẹ̀ni.
Ká ní pé ìyá Mohbad jẹ́ ibi tó fi gbé ta ń gbà yẹn pé ah, ẹ ṣe ìtàn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àdúrà dúró lórí ọwọ́ ẹ̀ pé ah, ibi tí Wùmí pàṣẹ lòun ti bá o. Dàrósà gbogbo wọn ní kálukú wọn ò ní tó bá tiẹ̀ máa bá wọn wí kò ní pọ̀. Bọ́n sì tó ti join wọn, àwọn dẹ̀ ti jọ wà, wọ́n ti gbé mulẹ̀ lóòótọ́, mo lè tàn yín, 100% wọ́n ti gbé mulẹ̀. Ṣé bóun fúnra fẹ́ máa rẹ̀ sọ, ó ní pé ẹ̀ òun ò tí ì dalẹ̀ o, ó ní ṣùgbọ́n òun lè dalẹ̀ lọ́la. So gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ máa rántí
Kọ́ máa rántí o, kọ́ máa sọ̀rọ̀ sọ.
Lóòótọ́ náà gbé mulẹ̀, òun lòun fúnra ẹ̀ fi sọ pé ah, mo ò tí ì dalẹ̀ báyìí ò bọ̀, ẹ̀yin náà ti dalẹ̀ mi o. So àwọn people yẹn ò lè gba ìyá Mohbad mọ́ táyé á fi parẹ́, torí wọ́n believe pé ó ti gbàbọ̀dé fún wọn. So ìyá Mohbad náà, àwa tá à ń fight fún true justice for Mohbad, a ò lè dára dé, kò possible. Torí woman yẹn ejò ni.
Bẹ́ẹ̀ni, kò ṣe é nẹnu fún.
Chameleon ni, ó kò ṣe é nu ẹnu fún. Gbogbo game tó ń play, mo mọ̀ láti ìsàlẹ̀, mo fìgbà kan gba tiẹ̀. Tẹ́ bá wo ẹyin inú ojú ẹ̀ mọ̀ pé níbí ni. Gbogbo bó ṣe fẹ́ pè bàbá ẹ tún àmọ̀ kan tó jẹ́ kó tún ṣe case tó fi tó eléyìí, ó fẹ́ pè bàbá yẹn pẹ̀lú evil. Ó ti wo pé bàbá yìí ti níyàwó, ó ti bí ọmọ mi, at least Mohbad ọmọ tóun tún filẹ̀ fún un ṣe dáadáa. So ọmọ yìí ló máa woman yìí àtàwọn ọmọ tí bàbá yìí bá bí ló máa jẹ gbogbo èrè ìná dàkáyé. Bàbá yẹn lè gbà, bàbá ò tiẹ̀ lè gbà tí bàbá bá láròjinlẹ̀. Even kò dídì jẹ́wọ́ kán rí justice, kò sí nǹkan tí bàbá yẹn fi jẹ́ kí woman yẹn sùn tó mọ́jú, torí ọjọ́ ìpọ́njú là ń mọ̀yàn. Ogun lé wọ́n ní kí bàbá yìí kó wá sùn sílé ẹ̀ kó má lè lù pa. Kò dẹ̀ sá lọ. Wọ́n dẹ̀ gbé ẹ̀ ńgbà tí bàbá yẹn máa padà débẹ̀ láago 6, ó ní pé ò sí ilé wọn, níbo ló wà? Oníbẹ̀rù ń bẹ àti máa dá sunú lé pé torí òkú bá wọ́n wá níbo ló wà, ó ti wà ní Lẹ́kì. Ṣé ibi tọ́mọ kú sí kọ́, ibi tọ́mọ kú sí gan ló yẹ kó kọ́kọ́ ẹ̀ ti balẹ̀ ní, àbí ibi tí òun gbé tẹ́lẹ̀ tọ́mọ kú sí? So kò lè fi wájú kòkòrò yẹn lẹ̀ ìwà ẹ̀ ní. So kò sí advice kankan tí mo fẹ́ fún ìyá Mohbad o. Bóun kó kú, bóun kó yè, but justice a máa rí.
Lágbára Ọlọ́run.
Orúkọ ẹ̀ àdúrà àti àbúrò ẹ̀ tó ń bá mu tó ṣe bí DJ bá mu tó ṣe environment yìí, wọ́n máa ṣẹ̀wọ̀n sẹ́, kò sọ̀gbọ́n tó lè dá sí. Èyí kọ́ lọ́mọ ìyá 20 ń ṣẹ̀wọ̀n. Tó bá ti lu case tó yẹ pé wọ́n lọ́wọ́ ń bẹ̀, wọ́n ń ṣẹ̀wọ̀n. Gbogbo wọn tó lọ́wọ́ ń bẹ̀ ló máa ṣẹ̀wọ̀n. Àti Fọláṣadé tó náà bá wù kó tirẹ̀ bọ́, ẹ jẹ́ fún èèyàn mi láyè kó wọlé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan gbógun mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello ma.
Ẹ káàsán sir.
Yes ma, ẹ mà kúrò lẹ̀.
Yes. Okay, sir. Second time tí máa gbọ́ radio on Saturday ni, because I usually do Monday to Friday. But anyways, yeah, Mohbad is actually playing politics. If you kind of look at it that way. It's like Baba Mohbad is the Democratic, and Wunmi is Republican. And we have the middle is independent. So she's not trying to be with the good people, which is Democratic. So she went to the Republican. Now the Republicans having issues. Now she trying to come to Democratic, but now the Republicans having issues. So now it's like She's not sure where to go or where to stay, so she decided to stay on her own, which is independent. So now she's very confused to see which way she wants to go. So now we don't trust her because she's in the middle now. So it's like she's like yes or no or maybe. So I'm the maybe, whichever one that's going to favor me. So now basically both of them is not favoring her. So the only thing that's favoring her is Adura, whatever his name is, and the Mbama, the one that they be calling the king of Mbama. That's who she's focusing on. Basically, Mohbad is not her concern right now. She's worried about the money and the lifestyle she wants to live. And also, she's worried about those two, her brother and her other son, that's not contributed nothing to her life. The person that contributed to her life, she helped them to kill him. Even though she didn't kill him personally, the fact that you was there, you know everything, and you decide not to talk, and you muted, and you didn't say anything or fight for your son, that means that you were part of it. You were part of the killers. And now everybody that see, like they say, if you see something, you say something. But she doesn't want to say something. So now since you don't want to say something, you are not trustworthy. We don't trust you. So nobody cares. Whatever you want to do, you're going to do it on your own now. You're going to be by yourself. Nobody's going to want to do anything with you. Nobody want to work with you because you're not a trustworthy human being. So now as her being an independent, I think we should leave her. Let her be an independent person. Let her fight for herself and let her fight for whatever she thinks is right. That's her problem. Our job is to still stick to the person that we are sticking to, which is Baba Mohbad. That's our business. He's our business, and Mohbad is our business. That's who we need to stay for. That's who we need to stay by. We need to stand by him, and we need to stand by Mohbad because he's the deceased one. But whatever, however it is that we're doing, God will continue to bless us and continue to strengthen us for us to keep doing what we're doing. All the good heart that we have for that family, God will continue to make it possible for us to get that justice, inshallah.
Amen.
Thank you. That's just what I need to say.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, Àǹtí Mọ̀dé. Hello ma.
Jídé Babs.
Yes ma.
Hello. Jídé, o ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín ketekete báyìí, ẹ ti wà lórí line.
Ah, ẹ ṣe gan ni o. Ṣe rí ẹ, mo sọ fún yín pé ilé tó wà ní Chelsea last time.
Bẹ́ẹ̀ ni mà.
A ní ká gbé fàlàjì. But ẹ mọ eléyìí tó wá fẹ́ tà sí tí mi fẹ́ kẹ́ miss. Buckingham Palace wọ́n fẹ́ tà.
Ok.
So ẹ jẹ́ ká lọ fún yẹn.
Ṣé ká ta fàlàjì ni?
No, àwa la máa mú yẹn. Àyẹ̀ mọ́ bí tí yẹn wà ní. Out of London yẹn.
Out of London ni.
Buckingham Palace yẹn. Bẹ́ẹ̀ ni, tá a bá ti wá rà á tán, gbogbo àwọn àlejò tá a bá fẹ́ máa gbà ní QH Radio tó bá wá sí UK.
Ah, ok.
House.
Ah, ó dàbí pé yẹn la máa fi ìyẹn iṣẹ́ yẹn ni máa ṣe lọ́sẹ̀ yìí, iṣẹ́ yẹn ni máa ṣe lọ́sẹ̀ yìí sí.
So ẹ sọ fún gbogbo àwọn member wa so that tó bá wọ́n máa bid. Wọ́n máa bid fún mi, so ó ti wà available sí. So ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ o, ká lọ ṣiṣẹ́ gidi.
Ah, kò sí wàhálà mà. Kò sí wàhálà.
Owó yẹn lé àgbà mortgage o.
Bẹ́ẹ̀ ni.
La máa fi rà á o.
Bẹ́ẹ̀
Àwọn mummy wa tó wà ní UK náà, gbogbo apáta la máa lọ view ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ sọ fàlàjì.
Kò sí wàhálà mà.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣé gan ma. Yes ma.
Mo kí Mọ̀dínà o. Mọ̀dínà, mo kí ẹ o. O tí sọ Yorùbá dáadáa o. Ó sọ òyìnbó bí àwọn ọmọ mi ní o. Ó tí sọ Yorùbá o. Ọlọ́run máa bá wa bùkún ẹ o. Ìyá àwọn boys. Ẹ bá kí grandma àti everybody. Mo kí gbogbo lé. Mo kí. In fact, ẹ mọ nǹkan.
À ń gbọ́ yín mà.
Abọ́sẹ̀dé. Wọ́n bá gbé Abọ́sẹ̀dé nì. Ẹ̀hẹ̀, ìyẹn gbógun mi. So nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ ṣé gan, God bless you. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó lè pọ́rọ̀ mi ń dìlé. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Ok, mo kí àǹtí Àdùkẹ́ àtàlàjì àti gbogbo àwọn tó wà ní ẹ̀yìn bọ́tìn. Ẹ ṣé gan, God bless Ṣe rí ọ̀rọ̀ Abọ́sẹ̀dé?
Yes ma, ẹ ṣé gan ma.
Èmi ò fẹ́ ká dùn ẹ̀ lórí ẹ̀ too much because iṣẹ́ pọ̀ fún wa.
Yes ma.
Àwọn ọ̀rọ̀ míì wà fún wa láti sọ. Ṣé rí, wọ́n ní nǹkan tójú bá wá, òun lójú ń rí.
Máa rí, bẹ́ẹ̀ ni.
Nàìjíríà, ṣé mo kí mo ti sọ láti bẹ̀rẹ̀ beginning, lágbà tí mo ti join platform, tó join platform yìí, mo ti sọ pé ṣe rí ìyẹ Abọ́sẹ̀dé, ẹkún ọjọ́ alẹ́, ẹkún ọjọ́ alẹ́ ó máa sún. Mo dẹ̀ sọ nígbà yẹn, mo ní ìkorò obìnrin ni, ọmọ tiẹ̀ lọkùnrin. Ìkorò máa sì lọ fẹ́ lòmíì. Tó bá fẹ́ ẹlòmíì, ó máa jù ú sí kólóbó. Tí ọwọ́ ìkorò bá tẹ nǹkan tó fẹ́ tán, ó máa ju Abọ́sẹ̀dé sí kólóbó. Á wá ku òun àti ààrẹ. Ṣé kò ti ṣẹlẹ̀ ń sìn? And again, mo tún wá fẹ́ ká fojú mi wò ó. Ó lè jẹ́ pé they just using it o. Wọ́n kàn ń sọ yẹn lásán ni, ipe kán lè fi ká lè tún fi rọ̀rọ̀ sọ. Kò tí ì yé yín àwọn onílé tọ̀hún.
Ó yé mi mà.
Tó sọ yí pé ó lọ kí bàbá ìmọ́lẹ̀, torí náà ṣekúṣẹyẹ ni. Ṣé ìgbà tó ń fi èpè ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀, ṣé kò ṣekúṣẹyẹ ńgbà yẹn? Ìgbà tó ní bàbá ìmọ́lẹ̀ ní kí Prime Boy kó lọ gún ìmọ́lẹ̀ pa, kò ṣekúṣẹyẹ ńgbà yẹn? Ìgbà tó ń ṣe birthday, tó ń show off nígbà yẹn, kò ṣekúṣẹyẹ? Ìgbà tó sọ tó ń kọrin ẹgẹlẹ ṣàṣà fọ́mọ, kò ṣekúṣẹyẹ? Ṣe ẹ ráwọn ará bíbà yìí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ sí àpò ara wọn, káwa rán ilé ìta gbé dání. Ẹ rí pé tó bá tún dọ̀lá sí nǹkan mìíràn tó máa gbé wá. Ìgbà tó ń bá rí nǹkan míì ṣe mọ́, wọn á lọ wá rọ̀ míì kúkú láti dùsáré gbogbo ayé ká máa gbọ́. So Abọ́sẹ̀dé, nǹkan tójú wá lójú rí, òun ló fọwọ́ ara yìí fà á. Rí pé mo ti sọ ní the first program wípé òun ló kọ̀ sí gbogbo problem tá à ń fèsì yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá jẹ́ pé ó ti dúró nílé yẹn, tí ò ṣekúṣẹyẹ, tí ò máa gamú káàkiri, àti rí justice fún ọmọ ẹ̀. Tẹ bá dẹ̀ rántí, òun ló ké pè wá pé gbogbo abiyamọ ẹ wá gbà wọn. Abiyamọ dẹ̀ wá wá tán, ó wá fi àwọn abiyamọ sílẹ̀, ó wá lọ pàdé àpòpọ̀ sí àwọn tó wà nínú ilé nígbà tó pa ọmọ ẹ̀. And up to today, after a year, after a year, after a year, mo tún tún pé after ọdún kan, ṣé ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá jí tó sọ pé ó fẹ́ justice fún ìmọ́lẹ̀? Tó bá yẹ pé wọ́n ti pa bàbá ìmọ́lẹ̀ pẹ̀lú gbogbo èpè tó ń jùlù ṣiṣẹ́ fún bàbá ìmọ́lẹ̀, àwọn tó fi ìpè ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀ wípé irú abiyamọ wo ni tó máa ní kó lọ sáré sin ọmọ? Kò sí èpè tí mi ṣe fún bàbá yìí tó pẹ̀lú omijé lójú ni. Ìgbà tí bàbá yìí bọ́ síta láti wá explain, kí n tó sọ̀rọ̀ àforíjì ẹ̀ṣẹ̀ nínú kọ̀rọ̀ yàrá mi, kí ẹ̀ tó wá jọyìn àwọn tó ń jà fún ìmọ́lẹ̀. Bàbá ìmọ́lẹ̀ kọ́ là ń jà fún o, ìmọ́lẹ̀ là ń jà fún àti gbogbo àwọn youth tó wà ní Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ̀, àti àwọn ọmọ ọmọ wa, àti àwọn ọmọ wa, irú mọ̀dínà sì àtàwọn ọmọ ẹ̀, kí irú mọ̀dínà yẹn kó má lè sọ pé òun fẹ́ lọ invest sílé. Ẹ kí irú àwọn ọmọ tèmi kọ́ má sọ pé wọ́n fẹ́ lọ invest sílé, wọn ò fẹ́ padà sílẹ̀ bàbá wọn. Nǹkan tá à ń jà fún nìyẹn, pé kí ìlú wa kó dáa, káwa mú gbogbo nǹkan tá a rí báyìí, káwa náà kó èrè oko lọ sílé. Nǹkan tá a fẹ́ nìyẹn, bọ̀tọ́ dà pé àwọn tó wà ń bẹ̀ yẹn ò fẹ́. So ṣe rí Abọ́sẹ̀dé, nǹkan kí nǹkan tó ń bá ṣe sí lára ẹ, wọn ò bá ṣe gírì sí lára, òun ló kọ̀ sí ẹ̀. Á dẹ̀ gbá ni. Mo dẹ̀ ti sọ lákọ̀ọ́kọ́ pé tó bá fẹ́ jà fún ọmọ ẹ̀, kó dúró sílé yẹn, kí bàbá ìmọ́lẹ̀ tó ti ń jà látijọ́ yìí pẹ̀lú gbogbo ẹ̀ tó fi rẹ lára, kóun náà dúró sílé yẹn. Ibì kan náà láti máa pàdé. Tó bá yẹ pé lóòótọ́ ló gbé dání, ok, ẹ jẹ́ kí n béèrè, tó bá yẹ pé lóòótọ́ ló gbé dání, kí ni ẹ Fọláṣadé, irú rubbish wo ló ń sọ yẹn? Tó bá yẹ pé lóòótọ́ ni, ẹ̀yin náà ẹ fojú inú wò. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló fẹ́ jà fún ìmọ́lẹ̀, kì í ṣe pé wọ́n ń dẹ òkun lẹ̀ fún ara wọn ni, kì í ṣàwà. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ jà fún ìmọ́lẹ̀, kí ni àbúrò ẹ̀ sọ yẹn tí ò sọ pé kó gbẹnu dání? So it's a plan work. Mo ṣe sọ, wọ́n plan gbogbo ẹ̀ ní bọ̀, kò lè jẹ́ àwa. So Abọ́sẹ̀dé, dúró sí lẹ́ẹ̀ni ẹ, káwa náà dúró sí lẹ́ẹ̀ni wa. Tó bá fẹ́ jà fún ọmọ ẹ, máa jà fún ọmọ ẹ tọkàntọkàn. Tó bá tí àwọn aráyé bá rí pé tọkàntọkàn ló ń jà fún ọmọ ẹ, wọ́n á dìde.
Àwọn tí mo sọ gangan náà nìyẹn mà.
Àwa náà ta dẹ̀ wá ń bíbá yìí náà, a máa fàdúrà ràn lọ́wọ́. Ìyẹn tá a bá rí i pé justice ló fẹ́.
Bọ́ tó bá fẹ́ fi tó bá tọ́ ẹ pé kì í ṣe justice ló fẹ́, gbogbo èpè táwọn abiyamọ bá ti ṣẹ́ ní kọ̀rọ̀ yàrá wọn, ó máa bẹ́ ẹ o. Wàá jẹ inú ẹni ṣo, and you will reap what you sow. Èmi ò sọ ju yẹn lọ kí n lè fi àyè lẹ̀fẹ́ lómi o.
Ẹ ṣé gan ma. Yes ma, ẹ ṣé gan ma. Wọ́n á gbọ́ ma. Bẹ́ẹ̀ ni ma.
Látọkùn ètò.
Hello sir.
Yeah, DJ Babjé.
Bàbá.
Mo kí yín o.
Àwa nìyẹn, bàbá.
Yeah, ẹ kú iṣẹ́ takuntakun náà.
Àwa nìyẹn.
Gbogbo ilé.
Yes sir.
Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín loud and clear. À ń gbọ́ yín loud and clear báyìí.
Alright. Ṣé rí matter ya Mohbad yẹn? Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan kan. Kí wọ́n believe pé bóyá ẹnu ìyá Mohbad náà ti máa gbọ́ bóyá nǹkan kan ṣẹlẹ̀ àbí nǹkan ò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí àwọn èèyàn gbàgbé nípa ìyá Mohbad pé Mohbad ò tiẹ̀ níyà, kí wọ́n fi sílẹ̀ sẹ́gbẹ́ kan. Òun ṣègbà tán bá tó fà á mọ́ra. Bóyá nǹkan kan máa jáde látẹnu ẹ̀ tó máa jẹ́ bí evidence. Kò ní ntọ́lọ́run ó ṣe òfin ọ̀yàn o. Tọ̀bọ̀lúwa ló dẹ̀ máa ṣe. Ó ti yé yín?
Ó yé mi, bàbá.
Mo kí àtúrò fún tọ̀bọ̀lúwa ló máa ṣe. Ṣe rí, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Nínú àwọn gbogbo guys, gbogbo àwọn guys ẹ̀rí tó wà pẹ̀lú Mohbad yẹn, gbogbo wọn ò lè sòótọ́ torí kò tẹ́ni tó fẹ́ fẹ̀mí ẹ̀ lẹ̀ kó fẹ́ fi ṣe sacrifice. Ó ní slang kan ó rampant lẹ́kọ̀ọ́ yẹn láàrin àwọn ọmọ ọ̀dọ́ wọn ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á ní freedom of speech ó wà, but kò sí freedom after speech. Ṣe rí Lẹ́kì tẹ̀ ń wò yẹn, Lẹ́kì tẹ̀ ń wò yẹn, ó ní àwọn kan tó ń jẹ́ alágbára ayé tó ń pera alágbára tó ń control gbogbo bẹ̀ yẹn. Mo ń sọ confam fún yín ni o.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín, bàbá.
Tó ń control gbogbo bẹ̀ yẹn. So ntọ́ bá ti yọ wọ́n yọ ni, ntọ́ bá dẹ̀ fi sí wọ́n fi sí ni. Agbára ayé tí wọ́n ń lò lórí gbogbo vicinity yẹn nìyẹn. Ó ti yé yín? Ṣe rí n tó de Daosa ló de Spending ló de àdúrà, gbogbo àwọn tó ń tọ́ ẹ̀yẹ mọ̀ sí ló dé wọ́n. Wọ́n bí tọ́rọ̀ ń lọ yìí, kí wọ́n sáà máa rántí pé ọ̀gbẹ̀rì tó ń bá wo jẹun, tí ó bá sọ́ra, tí ó bá sọ́ra, tí ó bá sọ́ra.
Òun ló máa fi kó fánlẹ̀.
Ní wọ́n máa fi kó fánlẹ̀ o. Ó ti yé yín?
Ó yé wa, bàbá.
Ṣe rí matter justice for Mohbad yìí, kò sí nǹkan kan tí mo fi ń ṣe ju ìgbàgbọ́ lọ tí mo nínú Ọlọ́run pọ́ lọ́wọ́ á fún wa ṣe. Ṣé ẹ̀dẹ̀ rí, ènìyàn ò ní kánjú ju Olódùmarè lọ. Bó jẹ́ ọdún 3 sísìnyìí, mo mọ̀ pé ntọ́lọ́run á ṣe, á ṣe, kò ní ṣàìṣe, ó di dandan. Ọ̀rọ̀ náà gba sùúrù gan fẹ́ tó bá rí lè wá justice. Ó ti yé yín?
Yes sir.
Ṣé rí sẹpẹtẹ́rì yẹn, mò ń sọ fún àwọn èèyàn but wọn ò believe pé iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. Iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. Àwọn kan ti pé òun gan jókòó fúnra ẹ̀ pé ọ̀gbẹ́ni wá, bó ṣe lọ bó ṣe lọ lélẹ̀ tí wọ́n gangan tó dẹ̀ ti explain fún. Ó dẹ̀ ti mọ̀ nìyẹn, mọ bó ṣe máa máa play game ẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di director, sọ̀rọ̀ ẹ̀ di coordinator.
Bẹ́ẹ̀ ni, òun ló ń há script báyìí.
Tọ́ra fún wọn lámbà. Ó ti yé yín? Tọ́ra fún wọn lámbà, tó fún wọn lámbà. Ó ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé contract ló sign. Kò dẹ̀ sọ owó kéré wọn fẹ́ fún un. Mo ń sọ nǹkan fún yín, ẹ gbàgbọ́. Ṣé rí sí ọ̀rọ̀ justice yìí, tó bá rí ìfẹ́ wá justice fún Mohbad, kò ń ṣe pé àwọn ọlọ́pàá lè ṣe bọ́ nǹkan kan ló ń dàbí ló ń dí wọn lọ́wọ́ mú, ló ń dàgbà tí wọ́n wà competent. I'm telling you the truth. Nǹkan tí ó bá ti ní ọwọ́ àwọn alágbára nú, ó máa ń difficult láti rí kúlẹ̀kúlẹ̀ ní Nàìjíríà. Ìlú ta ìlú wa nìyẹn o. Bàbá, mò ń sọ fún yín, DJ Babjé, ìlú wa nìyẹn, bó ṣe ń lọ nìyẹn. Ó ti yẹ yín, oníkálukú ní kó mọ bó ṣe máa máa ṣe. Ìlú tó yẹ pé bó lówó ogun ni, bó tún ní ogun ni.
Wàhálà.
Ibi tí ìlú bí táwọn wà yìí, béèyàn lówó yóò jayé ẹ̀, bọ́ tó sì ní náà wàá mọ̀ wọn ara ẹni.
yẹn á dẹ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà o. Kò ń ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣé rí Mohbad yẹn tẹ̀ ń wò yẹn, ó ní CCTV camera tó ń bá lè wá àwọn footage yẹn, àwọn tó wọlé síbẹ̀ yẹn ní ọjọ́ tí Mohbad ti ṣòde, tó wọlé sínú ilé yẹn, àbí kó tó dé, àwọn tó wà nínú ilé yẹn àbáwọn tó ti wọlé sínú ilé yẹn. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé rí ẹni tẹ́ ń wò bí answer yẹn, òun gangan ló máa point answer.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí general public ń wò bí answer yẹn gangan ló máa point answer tọ́rọ̀ bá di ojú ẹ̀. But ṣe rí ẹni tí ó fẹ́, tó bá fẹ́ wádìí kínní dáadáa, tó bá fẹ́ rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, òun náà ní bàbá ń gbẹ́jọ́ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá ń gbẹ́jọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, á ní ẹni tó ní agbára gidi Nàìjíríà, tó ní ẹnu, tó dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn pé no, ẹ jẹ́ ká wá justice fún ẹni tó bá anybody fà á, tí ò ní sí ẹni tó bẹ̀rù nú wọn, tá tu sọ́ síra wọn lójú. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ló ń jẹ́ káwọn kan máa rò pé ṣáà lè rí justice yìí sá, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi sí Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run ó ṣe é.
Lágbára Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé tọlọ́run ni ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó wà nídìí kí ṣe rí, kò sáwọn Mohbad kọ́kọ́ gbàgbọ́ pé wọ́n ní Mohbad ò nílé, wọ́n ní landlord kan ṣe kinní kan. Mohbad nílé nínú estate tó ń gbé yẹn gangan. Ó possible kó má jẹ́ ilé yẹn, but ó nílé. Ìyẹn proof ẹ ti wà dáadáa dáadáa, evidence ẹ ti wà dáadáa pé Mohbad ní ilé nínú ibi tó ń gbé yẹn, nínú estate yẹn gangan. Wọ́n tún pa ọmọ yẹn tó wọ́n tún fẹ́ gba àwọn nǹkan ní ẹ̀, wọ́n tún pin mọ́wọ́ lẹ́yìn ẹ̀.
Wọ́n tún fẹ́ gba property ẹ̀.
Wọ́n tún fẹ́ gba property ẹ̀. Ah, Ọlọ́run ó máa kú sùúrù o.
Ọlọ́run kú sùúrù.
Mo mọ̀ pé wọ́n ní tó bá ṣe eré, o ṣe forí ara ẹni o pẹ̀lú àwọn ọmọ tó ń bí.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan tó o bá èèyàn ò lè gbin àlùbọ́sà kó kẹ́fọ́ o. Ohun tó bá gbìn ló máa ká.
Ló máa ká.
Bó ṣe rere, o ṣe fún orí ara ẹni. O ṣe fún orí ara ẹni, wàá pọ̀ ajáàmù ẹ̀ lọ́jọ́ kan bí tó bá dé.
Ó sure.
Tó pé rere tó ṣe, tó pé nǹkan rere ló ṣe. Ah, wọ́n ní kàkà kọ́ ọmọ olórí jì sí kòtò, mọ̀nàmọ́ná Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu ẹ̀. Fáwọn tó bá ń ṣe rere nìyẹn o. Tó bá yẹ pé ibi náà ni ibi tọ́nà bá ti fẹ́, á máa ó pín sí ilé ayé ẹ̀ pín síbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni bàbá.
Ní tó bá wọ́n kálukú, bó ṣe rere ló mọ̀ ọ́ ṣe máa ṣe níṣó, bó ṣe burúkú ló máa ṣe, bó ṣe máa ṣe níṣó. Tó bá rò pé agbára ayé tó yẹ kó fi máa control situation, kó fi máa balance nǹkan ni ó gbé dání tó ń fi ní others sára, máa ṣe níṣó. Fún kálukú, àjọ máa wọ́n a máa dẹ́yìn kúrẹ́ Ọlọ́run lọ́jọ́ kan tá a máa pọ́n, tá a máa káwọ́ sẹ́yìn rojọ́.
Lágbára Ọlọ́run.
Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ justice for Mohbad yìí kò ń ṣe kéré mi o.
Kì í ṣe kékeré.
Kò ń ṣe kéré mi. Tí wọ́n bá kò ń ṣe kékeré, tí wọ́n bá dẹ̀ máa wá ẹni tí wọ́n fẹ́ tú kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, DJ Babjé, tí wọ́n fẹ́ tú kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, aláwọn tó máa lọ sẹ́wọ̀n sẹ̀, wọ́n kéré jù, the least amount wọn ní eight, eight, mẹ́jọ.
Bàbá. Wọ́n máa Wọ́n máa dira wọn pọ̀ ni.
Ṣùgbọ́n àwọn ẹwà mọ tó ń ṣẹlẹ̀. Àwọn kan tí wọ́n ti àwọn kan dẹ̀ ń kó bá àwọn náà, àwọn guys yẹn tí wọ́n dẹ̀ mọ̀.
Ọmọ o.
Tó pé at the end of the day, orí wọn náà máa dàrú, àwọn á lọ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n.
Ah, kọ́lájú òṣì kalẹ̀.
At the end of the day, orí wọn máa lọ dà sí tí wọn bá tètè lọ tún èrò ara wọn pa. Tẹ́ tó bá gbọ́nú wọn, tó bá jáde síta pé, "Ha, ẹ jọ̀ọ́, ó ti tó time tí mo fẹ́ sọ̀rọ̀," tó bá fẹ́ gba ara ẹ̀ jáde, kó dẹ̀ bọ̀ sórí internet, kó kọ́ sọ lórí ọ̀rọ̀ yẹn lórí internet káwọn èèyàn kọ́ fetí gbọ́ pé mo ti fẹ́ sọ̀rọ̀, kó dẹ̀ sọ̀rọ̀ yẹn síbẹ̀, kó wá padà lọ síbi bóyá police station ní ó lọ pé tẹ́ bá fẹ́ pa mí, ẹ pa mí o, nǹkan tí mo mọ̀ lélẹ̀. Wàhálà ìtàn bá pa gangan sòsé ni àlùjọ náà ló ń lọ. Àlùjọ náà ló ń lọ. Ó dàbí ẹni tó wá fi sínú tí ò sọ nǹkan kan tó wá tún wá pamọ́.
Tí ò sọ nǹkan kan jáde,
Ìyá ọ̀nà méjì jẹ́. Ìyá ọ̀nà méjì jẹ́. Bàbá, ó lágbára díẹ̀.
Ẹ ṣé gan sà.
Ṣùgbọ́n nínú ìgbàgbọ́ mi sọ́lọ́run, tọ́lọ́run ni ó ṣẹ.
Ẹ ṣé gan sà.
Ẹ bá mi kí gbogbo ilé.
Wọ́n á gbọ́.
Àdúrà gbà aṣáṣe tí o láyé wa lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ó dàárọ̀. Àmín sà.
Ọlọ́run á pẹ̀lú gbogbo wa oṣù.
Àmín sà, ẹ ṣé gan sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá.
Gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma.
Ó ṣe o, ẹ kú àtàárọ̀ o. Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn ma. Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Mò ń gbọ́ tẹ̀ ń sọ nípa ìyá Mohbad, mi mọ̀ bóyá ẹni ká fún wọn nímọ̀ràn ní ọ̀ṣọ́.
Ẹ ọ̀rọ̀ tá à ń sọ ni wípé tí à ń sọ òun ni wípé ìyá Mohbad, wọ́n ti lose ọ̀dọ̀ àwọn ibi tó ti kúrò lọ́dọ̀ àwọn anti-justice, torí Alhaji sọ wípé nígbà tí àwọn lọ síbẹ̀, tí man tí ó sọ wípé kó gbé amótàǹkì wá sí coroner ní ọjọ́ yẹn, wípé wọ́n ń sọ wọ́n ní ìgbà tí ìyá Mohbad ń bọ̀, wọn ò kí wọn, wọ́n dẹ̀ gba wájú wọn kọjá, wọ́n lọ kí bàbá Mohbad. Wọ́n ní wọ́n dẹ̀ sọ pé tí kò fi lè kí àwọn yẹn, pé wọ́n ti ń da ìyá Mohbad ti dalẹ̀ àwọn. So òun la wá ń liberate lé lórí pé ṣé kì í ṣe pé ìyá Mohbad ti lose ọ̀nà méjèèjì báyìí?
Ah, gbogbo ọ̀nà ló tiẹ̀ máa lose, gbogbo ọ̀nà ló máa lose. Ṣẹ́rí, èmi ti sọ fún yín, àwọn tọ́dẹ̀ tún jẹ́ àwọn ìyá abiyamọ òtítọ́ àtàwọn bàbá wọn ti sọ̀rọ̀. Kò sí nǹkan kan tó máa ti ọ̀dọ̀ ìyá Mohbad jáde. Ohun kan tí ìyá Mohbad ò dẹ̀ mọ̀ ni wípé tí ó bá mọ òótọ́ ọ̀rọ̀, tí ò bá sọ, tí ò dẹ̀ lọ tẹ àwọn ọmọ yẹn nínú pé kán jáde, kán speak the truth, ikú tó ń sá fún pé kó má pa àwọn ọmọ yẹn, number one, tí ò bá careful, ikú yẹn ló máa kọ́kọ́ pa. Á wá padà sórí àwọn ọmọ yẹn. I'm not kidding. Àwọn ọmọ yẹn náà ló máa ṣekú pa if care is not taken, because àwọn tí wọ́n ń ti àwọn ọmọ yẹn lẹ́yìn, tí wọ́n ń block wọn wípé kọ́ máa sọ òótọ́, tí ìyá Mohbad dẹ̀ mọ̀ pé ìkan nínú yín lẹ dáwọ́ jọ lẹ pa, tẹ́ dẹ̀ wà ń bẹ̀, tí ìyá Mohbad náà dẹ̀ wà privy to what happened. Ká tiẹ̀ sọ pé kò sí ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ immediately, but at the end of the day, kí bàbá Mohbad tó mọ̀, ìwọ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó wá ń bù ẹ́ lẹ́nu pamọ́, tó ń fowó ra ẹ̀mí ọmọ ẹ lọ́wọ́ ẹ, ọmọ tó jẹ́ pé ńgbà tí Ọlọ́run máa fún ẹ, kò gbowó, kò gbòbì. Àwọn tí wọ́n rìn against Mohbad, wọn ò sí ńbẹ̀ ńgbà tó kúnlẹ̀, nígbà tó bí àti nígbà tó kúnlẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí. Àwọn ọmọ yìí, tó o bá careful, àwọn ọmọ tó ń sọ wípé kọ́ má lọ, kọ́ má go down yìí náà máa ṣekú pa òun gangan fúnra lára ẹ̀.
Wọ́n máa ṣekú pa.
Ẹ lọ kọ́ sílẹ̀. Yes, because àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn lẹ́yìn, wọn ò dẹ̀yìn. Wọ́n dẹ̀ tí ọwọ́ ò bá kági, kò lè kéèso ẹ̀. Òun tó ń dáàbò bo àwọn ọmọ yẹn, òun náà máa kọ́kọ́ mú balẹ̀, because ìwọ tó feel pé ó raga gbọ́n, ó jẹ́ protection torí wọn ló fi ń ṣe nǹkan tó ń ṣe, wọ́n á kọ́kọ́ yọ out of the equation. Wọ́n á ṣẹ̀ wá padà sórí àwọn ọmọ yẹn. So kí ìyá Mohbad máa ròyìn pé òun ní any hiding place. There is no hiding place for her. The only thing tó lè jẹ́ sọ́kọ̀ fún un ni pé kó jáde, kó tẹ àwọn ọmọ yẹn nú, kó sọ fún wọn pé tó bá jẹ́ truth, kó sọ ọ́.
Kò sọ̀rọ̀.
Ohun tóun náà bá dẹ̀ mọ̀, kó sọ ọ́, kó sì ṣe abiyamọ bí àwọn all other worldwide abiyamọ bó ṣe ń ṣe lórí ọmọ tí òun ṣe para wọn ló ti jáde. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kù. Èmi ti sọ gbogbo ó ń sá sí bí ó ń sá sọ̀rọ̀ èyí tí Kàrímọ́ ẹ kí bàbá Mohbad. Ok, nísìn, ṣé òtítọ́ ti fojú hàn? Ìwọ tó ń sọ pé ẹ kí Fọṣẹ́lá ṣe jáde, kí Blessing jáde, ẹ jọ láti jọ́ta tí ń sọ̀rọ̀ justice for Mohbad, ǹjẹ́ gbóhùn Blessing kò sọ̀rọ̀ jáde?
Rárá.
Ìwọ dẹ̀ ni o sọ pé ayé dùn kí Mohbad máa bọ̀. Irú ọmọ ìyá wo lẹ́jọ́ jẹ́? Téèyàn bá tiẹ̀ ní ta bá ní gbọ́n mi sí o, kò sí ilé náà, kò sí family náà tí and ibi tí ìfẹ́ bá wà, bond tó bá le láàrin family ẹni, kí ló jẹ́ kó le? Òtítọ́.
Òtítọ́ ni.
Òun ló jẹ́ kí any family tẹ́ bá rí wọn tó máa ń sọ pé wọ́n love ara wọn, òtítọ́, truthfulness àti love, wọ́n jọ ń rìn papọ̀ ni o. Tó bá rí òótọ́, wọ́n jọ ń sọ fúnra wọn. Wọ́n fà á, wọ́n dẹ̀ ń parí ẹ̀. Ìyẹn ló jẹ́ kí bond any family tẹ́ bá rí tó bá strong kò fi strong.
So òtítọ́ òun ló lè gbé ìyá Mohbad lékè, òun ló lè gbé àwọn ọmọ yẹn lékè. Ohun tí ò di gbogbo controversial statement tí Àdúrà give, tí Darosha give, níbo ló wá fẹ́ sá sí? Ó ní ọ̀dà Wùnmí, ó ní Wùnmí ló dà ẹ́. Kí lẹjọ ṣe pamọ́ tó fi ń di pé adára ẹni àdára ẹni? Ọmọ tó dẹ̀jẹ̀ lé lórí, tó jẹ́ pé Wùnmí ò sí mẹ́ngbà tó lóyún ẹ̀ débi pé ńgbà tó fẹ́ bí Mohbad. Kí wọ́n sọ pé ọmọ yẹn wà ní mọ́ọ̀gán mọ́kú, wọ́n ẹ̀sùn ẹ̀ pé ká lè róòtọ́ ọ̀rọ̀. Ó wá lọ bá wọn jókòó, ó lóun celebrate ọmọ tí ò tí ì rí assurance pé bóyá ọmọ ọmọ ẹni. Mohbad wà ní mọ́ṣúárì, ẹ sọ pé ẹ ń ṣe party. So many irọ́ ló ti pamọ́ bàbá Mohbad. This same ìwọ ya Mohbad yìí táwọn Darosha ń sọ̀rọ̀ tó ò lè fọwọ́ bojú kó pariwo síta pé tẹ bá fẹ́ pa mí ni, èèyàn ọmọ yẹn pa mí, ẹ pa mí, ẹ jẹ́ kí n máa lọ. Tí n bá ti torí yín kú, owó ọ̀tẹ̀. Tí n bá ti torí Mohbad kú, owó ọ̀tẹ̀. This same you ló ń sọ pé kí bàbá Mohbad ó sọ fún pé kọ́ máa tí ì sin ọmọ, but this same Darosha ló sọ pé ńgbà táwọn dé hospital ló ní doctor sọ pé second level, level 2 ni Mohbad wà.
Ní Mohbad wà.
This same you ló gbọ́ tí wọ́n sọ pé Darosha ló sọ wípé kó tún gbé ọmọ lọ sí another hospital lẹ́yìn tí àwọn tó gbé lọ ti gbé lọ sí hospital tó confirm ẹsẹ̀ brought in dead. So ń bọ̀ là ń lọ tá àbọ̀kọ̀. Ìwọ ìdẹ̀ ló jáde lálàkọ̀kọ́ ló ní gbogbo abiyamọ gbà ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá jáde, wọ́n fẹ́ gbà, wọ́n wá káwọ́ gbinú, wọ́n wá ń fi àtàmọ́ màtàmọ́. Àbúrò ẹ Fọláṣadé náà tó rẹ́jẹ̀, ó wá keep mute. Wọ́n fẹ́ràn ọmọ bàbá. Ọlọ́run má jẹ́ Mohbad. Ọlọ́run tó gbọ́ngàn sọ pé àsọtẹ́lẹ̀ ti wà pé ọmọ ológo ni Mohbad. Ọlọ́run tó dẹ̀ dá sínú ẹbí wọn, ó ní ète àti ìtumọ̀ tó fi dá síbẹ̀, but àwọn people náà jẹ́ kí ète ọmọ ìkó wá sí ìmúṣẹ. Mohbad ti rí ikú tó máa pa òun, but wà lákọọ́lẹ̀ lọmọ yẹn fi ń kọ́ lórin. Ó jà lójú ayé, kò rí jà, òun ló fi ń kọ́ lórin. Ìyá Mohbad, no hiding place for you. Ẹ̀ẹ́dẹ̀ lè nísinmi, kì í ṣe pé none of you will be at peace. Ẹ lè máa wọṣọ, kẹ́ máa jẹun, kò lè ṣiṣẹ́ lára wọn until when you come out to feel the truth. Ẹ máa rí nǹkan tí òótọ́ tí wọn ò sọ, ẹ máa rí nǹkan tó máa sọ wọ́n dà. Tí wọn bá ṣépè fún wọn, wọ́n ti ru ẹrù tí ò lè bọ́ lórí wọn until they come out to spill the truth. Kò sẹ́ni tí ò mọ̀ pé àwọn alágbára ayé wọ́n wà bẹ́ẹ̀. If the legal team tí Òdùmọ̀ṣù bá fi lè jáde lánàá tó ń sọ wípé gbogbo àwọn táwọn ní kán wá rescue nínú ọ̀rọ̀ yìí tó ń decline, kẹ́ lè mọ̀ wípé we still have a long way to go, but we will not relent because the only power ta ní is our voice and we will continue to fight this fight. A dẹ̀ máa jàjà yẹn lájàṣẹ́gun ni.
Àmín.
Mi ò mọ bí ìṣẹ́gun ṣe fẹ́ wá o, but Ọlọ́run máa fún wa ní ìṣẹ́gun, because ṣẹ́rí tí àbá jàjà yìí, kò sẹ́ni tó máa jà fún wa o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí wọn ò dẹ̀ tí ì bí lọ́jọ́ iwájú wọn wá bí wá léèrè, tó bá ń ka history wọn á níbo làwọn forefathers àwọn wà, kí náà ṣe ibi táwa wà lẹ́nìí. Àwọn kan, àwọn forefathers wa ló jà fáwa táwa fi wà ń bíbá nílùú tó bí wa sí. Àwọn ọmọ wọn táwa bí wọn sọ, àwọn ọmọ ọmọ wọn sọ. So kí náà fẹ́ sọ ń pa tiwa? Àríta continue ni o.
Bẹ́ẹ̀ni.
CRB, we will not continue this fight, we will continue. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú wa, a máa jàjà ṣẹ́gun. Ẹ jẹ́ kí ìyá Mohbad máa ṣe bó ṣe ń ṣe. Kò sẹ́ni tó tún máa pàrọwà fún un. Ó ní ojú, ó ní etí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lè ronú, abiyamọ dẹ̀ ni. Tó bá mọ the right, kò mọ the right thing ló lọ bímọ síbòmíì. Tó fi tipa kú lóyún ibi tó lọ ni. Kò mọ the right thing ló rírọ́, ló sọ pé ẹ̀yìn irọ́ lòun fẹ́ máa gbèsè. Gbogbo nǹkan tí Darosha sọ, etí ò ṣáà dùn wọ́n, wọ́n dẹ̀ ń gbọ́. Fúnra ẹ̀ ló dẹ̀ ń sọ pé gbogbo nǹkan tí bàbá Mohbad bá ṣe lòun fẹ́ ṣe. Gbogbo strategy tó fẹ́ lò, gbogbo ẹ̀ lámọ̀ bọ̀tọ̀ Ọlọ́run jù wọ́n lọ. Tán bá da ní kọ̀rọ̀, Ọlọ́run tù ní gbangba. So àwọn ò ní relent. Ọlọ́run dẹ̀ máa fún wa ní ìṣẹ́gun, a máa gba justice lágbára Ọlọ́run. Ẹ máa gbé tó lọ sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, àdúpẹ́ mà.
Yes, sir.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello.
Sàlámù alẹ́kùn sà. Ẹ sá àti Nàìjíríà la ti ń pè yín sà.
Yà à ń gbọ́ báyìí.
Ẹ̀ka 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 ẹ̀yẹ sà, ṣé Mr. Kọ́bí Hamzat mo bá sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. So ẹ jọ sà, àmọ́ ní ìdí kankan lọ́dọ̀ yín ni phone number woman tẹ̀gbọ́n lánàá.
Ah, ok.
Ya arúgbó àgbàlagbà kọ́ báyìí. Ojú wa.
Yeah, ẹ pè wá lẹ́yìn ètò, à ń ṣètò lọ́wọ́ báyìí ni. Ẹ pè wá lẹ́yìn ètò, ẹ pè wá bíi 30 minutes time, sir.
Báwo ni pè é sà? Inshallah, all right, sir, ṣe sà.
Ẹ ṣe gan.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Ẹ káalẹ́ mà.
Tó ẹ pàtàárọ̀ o.
Àwa nìyẹn mà.
Eléyìí tẹ́ tún gbé wá yìí, ó lágbára o.
Ah, kọ́lọ̀ ń ṣàánú wa ni mà.
Àmì o, kò sí rẹpẹtẹ náà, ìyá Mohbad gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ, actress ni. Wọ́n ti gboyè kan lọ foyè dá wọn lọ́lá ló kù. Tó bá jẹ́ wọ́n ní wọ́n ń pè èèyàn lábì fúnra ìràyè tó yẹ kó pà fún ẹ mọ́. Ṣé nígbà tára ẹ̀ ò yá tán lọ rán dókítà alájá pé kó lọ fún lóògùn, kó lọ fún lábẹ́rẹ́, ṣé kò yẹ kó rí kó mọ̀ pé ah, kí ni irú ayé wo lòún wá yìí?
Làwọn wá yìí o.
Odidi ọmọ, odidi ọmọ. Kí làṣírí tó wà láàrin ìwọ àti Cynthia tó ń bò ó? Torí ti Cynthia mà níyà Cynthia ṣe wá láti Amẹ́ríkà tó wá jókòó tí ó ti pọ́dún kan, bóyá ó ti lọ́kọ tó ń fẹ́ fún àwọn bàbá àlàyé. Cynthia lọ́kọ á rírú ẹni tiẹ̀, apanilẹ́kúnjayé bíi tiẹ̀. Ṣùgbọ́n wọn ò lè rí Mohbad mọ́ títí táyé máa fi parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹkún ìyá Mohbad ò ń ṣèṣìn yìí o. Ẹ jẹ́ kí Mohbad wọlẹ̀, ìgbà yẹn ló máa mọ̀ pé ata tó iyọ̀ jù. Òun ò dalẹ̀. Kí ló wà láàrin wọn tó òun ò tí ì da? Òun ò dalẹ̀ o, ṣùgbọ́n òun lè dalẹ̀ lọ́jọ́ kí ó yẹ káwọn abiyamọ gidi lè bí léèrè pé, màmá, irú ìmùlẹ̀ wo ló wà láàrin ìwọ àti Wùyù Cynthia tó fi ní oṣù lè dájú o?
Cynthia
Ẹ̀yin Dàróṣà, bẹ́ẹ̀ gbọ́n bí ifá, bẹ́ẹ̀ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Inú Kirikiri máa lù yín pa sí, torí àwọn olólùfẹ́ Mohbad wọ́n pọ̀ ní Kirikiri jaburata. Ibẹ̀ náà máa lù yín pa sí. Tẹ́ ẹ bá tó bá wù yín, ẹ jẹ́wọ́. Tó bá wù yín, kẹ́ ẹ má jẹ́wọ́. Tẹ́ ẹ bá bojú wẹ̀yìn báyẹn, ẹ rí pé ẹ̀yìn yín fe ẹ̀ léèyàn kankan. Ẹ ṣe rí, ẹ bọ́ sí gbangba wálé, kẹ́ ẹ jẹ́wọ́, ìwọ àtàdúrà, kẹ́ ẹ jẹ́wọ́. Ọmọ tó wò ṣòṣò tó mú yín kúrò nínú ìṣẹ́, nínú ìyà, pé kẹ́ yé rìn gbòòrò kiri, ó mú ẹ wọlé pé kó lè jẹ́ èèyàn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ sí i. Wọ́n ní àkínrọ́mọ yàrá lọ́jà bí ìlọ́dà, àkínrí ọmọ yàrá lọ́jà. Ẹ̀jẹ̀ lágbára jomi lọ, tẹ́ni tẹ́ni tèkísà ń ta àtàn.
Bẹ́ẹ̀ ni mà.
Aráalé mi ò ṣe ẹyin ni, èèyàn mi ò ṣèyàn, ṣá lè fi wá láàárọ̀ lásán ni.
Láyé.
Cynthia máa move on, ó máa kẹ̀yìn àtẹ̀tí yín. Tó bá wù yín, ẹ lọ jẹ́wọ́. Bó wù yín, kẹ́ má jẹ́wọ́. Ẹ bọ́ lọ́n pàdé lẹ́sẹ̀ ògbèjì, kó má wàá lọ pẹ́ jù, òun náà ní nǹkan. Tẹ́ ẹ bá lọ tẹ́rí sí nǹkan tí ò ṣe tẹ́rí sí, ó di ilé o. Ọ̀run re, ọ̀run re, ẹni re lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ìyá Mohbad, ẹ ṣàrọ̀ra fòun lẹ̀ pẹ̀lú tiẹ̀. Kọ́ máa gba sọ́tún, kọ́ máa gba sósì bíi fútbọ́ọ̀lù.
Yes ma.
Àgbàlagbà abì fúnra ìrà tí ò lè pa fún ẹ mọ́. Ṣó rò pé òun ṣe bàbá Mohbad ní ara ẹ̀ ló ṣe?
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìpá àwọn ọmọ tó lọ bí sílé babaláwo, àwọn yẹn sì kéré, ọwọ́ wọn ò tí ì tètí. Àánú ẹ̀ máa ṣe mí, àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí.